Ńlá rèé, ọ̀rọ̀ ńlá, voice note tó lágbára lélẹ́yìí. Ẹ farabalẹ̀, ẹ má gbé kúrò, ẹ má gbé kúrò ńbẹ̀. Voice note tó lágbára rèé, ẹ jẹ́ àjọgbọ́. Ẹ̀yin èèyàn, a máa rí voice note kan gbámú. Ọ̀rọ̀ sunukun lórí ọ̀rọ̀ ikú Mohbad, òun mà lọ̀rọ̀ tó wà nílẹ̀ kó máa ń ṣe nǹkan tó jẹ́ pé a gbọ́dọ̀ sùn rárá. Ọ̀rọ̀ yìí ò máa ń ṣe nǹkan tá a lè dákẹ́ lé lórí. Ọ̀rọ̀ ikú Mohbad, ojoojúmọ́ ni àwọn nǹkan tuntun tuntun ń jáde. Ẹnìkan sọ̀rọ̀ ǹjọ́ ní, ó ní ikú Mohbad tá à ń wò yìí, ó là kàn ń fojú kékeré wò ó, ó là kàn ń wò bẹ́ẹ̀ yẹn ni o. Ó ní ọ̀rọ̀ ikú Mohbad, ó ló lágbára. Ó ní ẹlẹ́dàá rẹ̀ ò dẹ̀ sùn, ọmọkùnrin yìí ò sùn níbi tó wà, ó ń rìn kiri ní. Mohbad, gbajúgbajà olórin hip hop tó dolóògbé, a rí voice note kan gbámú, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ẹ̀yin lẹ lè sọ fún wa kí ni nǹkan tẹ́ ẹ rò lórí ẹ̀. Wọ́n ní voice note yẹn, wọ́n lòun àtìyàwó ẹ̀ náà jọ ń sọ̀rọ̀. Ọmọkùnrin yẹn sọ àwọn ọ̀rọ̀ kan gẹ́gẹ́ bí ẹni tínú rẹ̀ ò dùn. Mo máa play voice note yẹn fún yín. Ṣe rí voice note yẹn àtàwọn voice note míì, gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ o. Ọ̀rọ̀ ikú Mohbad, ọ̀rọ̀ ikú Mohbad, ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Mohbad, ó bà gbogbo àgbàlagbà, gbogbo ọmọdé, gbogbo ọkùnrin, gbogbo obìnrin, gbogbo èèyàn pátá ní ọ̀rọ̀ Mohbad bà nínú jẹ́, torí pé òkú náà jẹ́ òkú ọ̀fọ̀ gidi gan tẹ́ pé kì í ṣe nǹkan tó dùn mọ́ nínú pàápàá. Mohbad, gẹ́gẹ́ bí orúkọ táwọn èèyàn ń pè é, àwọn èèyàn ṣe ọ̀pọ̀lọpọ̀ rally ní gbogbo state káàkiri káàkiri káàkiri, kódà níbi tí kìí ṣe orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n rántí pé ọmọ kan bẹ Nàìjíríà tó jẹ́ gbajúgbajà olórin takasúfèé tó ṣaláìsí. Àwọn voice note kan wá jáde, ṣùgbọ́n kó tó di pé mo lọ sórí voice note yẹn, màá kọ́kọ́ fún yín ní voice note kan tó jẹ́ lára ọ̀rọ̀ ilé tíyàwó ẹ̀ ti sọ tẹ́lẹ̀ nígbà tó kọ ẹ̀ṣẹ́ ẹ̀dólóògbé. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, mo fẹ́ bẹ̀ yín, mo fẹ́ rọ̀ yín wípé bá a ṣe wà níléeṣẹ́ QH Radio yìí, àwọn iléeṣẹ́ kan ló ń ṣonígbọ̀wọ́ ètò. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní ìṣẹ́jú kan péré. Ṣé ẹ rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ lọ sí Mọ́kà, bóyá ẹ fẹ́ lọ ṣe hajj àbẹ́ ẹ fẹ́ lọ ṣe umura, ẹ má gbàgbé iléeṣẹ́ Kiblatain International Hajj and Umura Travel tí mò ń polówó fún yín. Iléeṣẹ́ alálùbáríkà tó dáa gbáà ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí umura December tá a wà yìí, ẹ tètè pè wọ́n iléeṣẹ́ Kiblatain, kẹ́ ẹ sọ fún wọn pé ẹ gbọ́ wọn lórí ètò Quadri Hamzat, kẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ tẹ̀lé wọn lọ sí umura December. Owó ẹ ti jáde, owó wọn ò dẹ̀ wọ́n. Bákan náà, ẹ̀yin tẹ́ bá máa lọ sí umura tinú àwẹ̀, ẹ tètè pè wọ́n sílẹ̀ báyìí. Ẹ̀yin tẹ́ bá máa lọ sí àjẹ ọdún tó ń bọ̀, ẹ tètè pè wọ́n, torí ìjọba sọ pé àjẹ ọdún tó ń bọ̀ máa wọ́n. Ṣùgbọ́n tẹ́ bá ti tètè lọ forúkọ sílẹ̀ iléeṣẹ́ Kiblatain, owó yẹn ò ní affect yín. Kiblatain máa kó gbogbo yín lọ sí Mecca pẹ̀lú owó tí ó pọ̀. International Hajj Company ni wọ́n. Ẹ gbọ́ polówó wọn kí wọ́n á fún yín ní phone number ká wá tẹ̀wájú lórí ọ̀rọ̀ tí Mohbad tá à ń bá bọ̀. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó ẹ̀yin wa, bó ṣe jẹ́ nìyẹn. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ Kiblatain, kẹ́yìn náà tètè pè wọ́n. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí Umrah December, ẹ tètè pè wọ́n báyìí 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 báyìí: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ òun nìyẹn. Now, lásìkò ìgbà tí Mohbad kọ́kọ́ ṣaláìsí, voice note kan kọ́kọ́ jáde, tàbí kí n sọ pé voice kan kọ́kọ́ jáde. Àkọlé tí wọ́n fi gbé ńgbà yẹn, wọ́n ní èyí ni àṣírí ikú tó pa Mohbad tó jẹ́ olórin hip hop tó dolóògbé. Àwọn ọ̀rọ̀ kan bẹ tí ìyàwó ẹ̀ sọ ńgbà náà. Ìyàwó ẹ̀ ní Mohbad ọkọ òun, ó ní gbogbo orúkọ burúkú tí àwọn guys kan ń pè é, ó ní kì í ṣe ọkọ tòun. Ó ní kó tó kú, ó ló jẹ ìrora kú ni. Ó ní kó tó kú, ó ní tó bá rí ọmọ ẹ̀ gangan, ó nínú rẹ̀ ò dùn. Ó ní toró ti mọ̀ pé òun máa kú. Ó ní gbogbo báwọn yẹn ṣe ń sọ pé ọkọ òun ti ya wèrè, ọlọ́kọ òun ò ya wèrè. Ọlọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n sì tún threatening ẹ̀ títí títí tó fi dìgbà tó kú yẹn pé àwọn fẹ́ pa á. Ó dàbí ọ̀rọ̀ tí ìyàwó ẹ̀ sọ. Ṣé ẹ mọ̀ pé ìyàwó tó sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, a ti mọ̀ wípé ó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ dénúdénú, a ti mọ̀ wípé kò lè fọkọ ẹ̀ ṣeré, a ti mọ̀ wípé ìfẹ́ ọkọ ẹ̀ múmúláyà ẹ̀. Ìgbà tá a wá gbọ́ voice note míì tó tún wá jáde níbi tí wọ́n sọ pé ìyàwó Mohbad gan ń dà láàmú. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbọ́ wa, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa comment gbogbo nǹkan tẹ́yin náà bá gbọ́ nípa ọ̀rọ̀ ìyàwó ẹ̀, bóyá dáadáa ni àbí láburú. Ẹ máa fi sí under comment, because àwọn ọlọ́pàá gan, every comment àwọn èèyàn ni wọ́n ń wò láti jẹ́ pé kán tó papọ̀ pẹ̀lú wádìí tí wọ́n fẹ́ ṣe. Ó wá jẹ́ kó yà mí lẹ́nu nígbà tí mo rí voice note mi ìgbà mú níbi tí wọ́n ti ń sọ wípé ìyàwó Mohbad da Mohbad láàmú títí tó fi ṣaláìsí ni. Wọ́n nínú rẹ̀ ò dùn nílé pẹ̀lú ìyàwó ẹ̀, inú rẹ̀ ò tún dùn nígboro pẹ̀lú àwọn guys tí wọ́n jọ rìn. Ẹ jẹ́ ká kọ́kọ́ jọ gbọ́ voice kékeré náà, ká kọ́kọ́ mú láti bí báyìí.
Okay, I'm coming. Tó bá pa mí, ìwọ o, tó bá pa mí, tí bá kú lé ní wàhálà ìtàlá, ò ní dé gbogbo láfẹ̀ẹ́. I don't know. I swear to my living God. Wọ́n wá kí fún mi bí wọ́n wá lọ hospital. Wọ́n wá kí fún mi. You don't know anything. I swear you don't know anything. I swear to my living God. Me, ever since I've gone to the end, my life has been fucked up. Mo sọ fún ẹ pé ìkọ́bá mi ń ṣe mí yọ. Mo ń wú ẹ, mo kú ẹ, mo sì sọ́wọ́ náà, mo jẹ́ sọ́wọ́ náà, nítorí mi ìdí ti kọ́kọ́ fún ẹ. Mo fi ẹ́ sọ́wọ́ náà, mo mọ̀ pé tó bá pa mí, ò lè pa gbogbo family mi. Mo wá worry, ìyá ẹ máa jẹ́, ìyá ẹ, ó máa jẹ́, ó máa jẹ́ forever. Wo, ó máa, ìwọ kó máa regret life to live. Wà láìtàláì tí kọ́kọ́ máa ṣe ni àbí tí bá kọ́ kú. Kò sẹ́ni tó máa bá wà fún ẹ, o máa regret ẹ for the whole life. O máa regret gbogbo life ẹ. I swear to my living God. I know you will not say anything now. You know how to go and call my mom and to make her sad, abi? Don't worry. You think I will forget everything? Where's my phone?
Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ sunukun.
Where's my other WhatsApp that will share the same? That will share the same.
Ọ̀rọ̀ sunukun, ojú sunukun la fi máa ń wò. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí ó wà nínú voice note yìí. Àwọn tó send voice note yẹn, wọ́n ní ìyàwó ẹ̀ ló ń bá wí. Tẹ́ bá dẹ̀ rí tone tó fi ń sọ̀rọ̀ yẹn lóòótọ́, ẹ ti mọ̀ pé ìyàwó ẹ̀ ló ń bá sọ̀rọ̀. But ìyàwó rẹ̀ yìí náà ló kọ́kọ́ jáde lásìkò ìgbà tí ó kú tán. Òun ló kọ́kọ́ sọ àwọn ọ̀rọ̀ dáadáa kan nípa Mohbad, wípé bí àwọn èèyàn ṣe ń bu, táwọn èèyàn ń pè lóríṣiríṣi orúkọ, tó dẹ̀ sọ pé orúkọ burúkú tán ń pe ọkọ òun kì í ṣe fọ́kọ òun, tó dẹ̀ ṣàlàyé gbogbo ìrora tó jẹ kó tó di pókú, tó dẹ̀ sọ̀rọ̀ nípa gbogbo bí àwọn kan ṣe ń threaten ẹ̀ pé àwọn máa pa. Ó dẹ̀ sọ̀rọ̀ nípa wípé kódà tó bá gbé ọmọ àwọn lọ́wọ́ gan, inú rẹ̀ ò kì í dùn, toró ti mọ̀ pé òun máa kú. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń gbọ́ wa, ìjọ látàrí voice note ilé ìta wá ń play fún yín, kí ni nǹkan tí ẹ lè sọ ń pa ẹ̀? Ẹ rí i pé ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Now, a wà lórí live program lánàá, ẹ̀gbọ́n kan sọ̀rọ̀ pé gbogbo èèyàn ní suspect níbi tí ọ̀rọ̀ Mohbad dé dúró yìí. Wọ́n ní gbogbo èèyàn òun ní suspect, kò sẹ́ni tó ṣe é fojú kéré nínú nǹkan tó wà nílẹ̀ yìí. Ṣé a lè sọ pé gbogbo ọ̀rọ̀ tí Mohbad ń sọ yìí, ẹ̀yin náà wo, ìwọ o rò pé o lè pa mí àbí?
Ẹ mo pè é pé kó wá yọjú sí mi, ìwọ parọ́ fún mi pé wà lọ́sípítù, ìwọ ń tàn mí àbí? Ṣé tó bá pa mí, o rò pé o lè pa gbogbo family mi? Mo pè é, mo sọ bó ṣe ń ṣe mí fún ẹ, o dẹ̀ ń sọ fún mi pé wà lọ́sípítù. I swear, tí mo bá kú, ìwọ gan o máa regret life ẹ. Kò sí nǹkan tí mi máa ṣe fún ẹ o, ṣùgbọ́n ìwọ gangan o máa regret life ẹ. Ẹ rí i pé ọ̀rọ̀ yẹn kẹnu ní tó wà nínú ọ̀rọ̀ yẹn, ó máa kọjá pé a máa ń ṣeré ṣàwàdà. Ọ̀rọ̀ yẹn kẹnu, ẹ jẹ́ àtúngbọ́.
iCloud wait. Me, I'm not feeling okay in my life again.
I'm not feeling okay in my life again.
Ọ̀fẹ́ pa mí.
Wọ́n fẹ́ pa mí, ìwọ.
Tó bá pa mí,
Tó bá pa mí, tí n bá kú lè ní
Wà láìpẹ́ ò ní jẹ́ gbogbo life ẹ̀.
O ò ní jèrè gbogbo life ẹ, ṣẹ́ gbọ́.
I swear to my living God. Wọ́n wá kí fún mi bí wọ́n wà lọ́sítà. Wọ́n wá kí fún mi.
Ìwọ act fẹ́mi pé wọ́n lá wà lọ́sípítà.
I swear to my living God.
Mohbad ló sọ̀rọ̀ yìí.
Ever since I've gone to the end, my life has been fucked up. Mo sọ fún ẹ pé nǹkan báyìí mo ń ṣe mí yọ.
Ó lóun sọ fún pé nǹkan báyìí ló ń ṣe òun.
Ẹ sọ wọ náà, ìpè mi ìdí tí kọ́kọ́ fún ẹ.
Ó lóun fi sọ́wọ́ Ọlọ́run, òun ò lè ṣe kankan fún un. Tó bá pa òun, kò lè pa gbogbo family òun.
Ìyá ẹ máa jẹ́.
Ìyá ẹ̀ máa jẹ́.
Ìyá ẹ, ó máa jẹ́, ó máa jẹ́ forever. Wo, ó máa, ìwọ kó máa regret life to live. Wà láìta láì.
Ṣé ẹ̀ dé point yẹn?
Àbí tí bá kọ́ kú. Kò sẹ́ni tó máa bá wà fún ọ, ó máa regret ẹ for the whole life. Ó máa regret gbogbo life ẹ. I swear to my living God. I know you will not see anything now. You know how to go and call my mom and to make her sad, abi? Don't worry. You think I will forget everything? Where's my phone?
Ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, ṣé a sọ pé ọ̀rọ̀ justice for Mohbad kò ń ṣe fún èèyàn kan lásán? Justice for Mohbad, gbogbo èèyàn pátápátá òun lọ̀rọ̀ yẹn gbèrú. Ọ̀rọ̀ yẹn ti kọjá nǹkan tó jẹ́ pé ẹnìkan kan máa jókòó, á dẹ̀ máa sọ pé nǹkan báyìí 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 la máa ṣe. Justice for Mohbad yẹn, ẹnìkan kọ́ ló wà fún o. Ẹ sì yẹn bẹ́ẹ̀. Bákan náà, nígbà tí wọ́n ṣe rally fún Mohbad lẹ́kọ̀ọ́, Ìyábọ̀ Òjó lọ síbẹ̀, òun náà wọ aṣọ Mohbad. Bó dẹ̀ ṣe wọ aṣọ Mohbad yẹn, ó lọ síbẹ̀ gẹ́gẹ́ bí ìkan lára àwọn èèyàn tó ń ṣó solidarity lẹ́yìn Mohbad. Òun náà wọ aṣọ yẹn, ó lọ síbẹ̀. Ṣùgbọ́n nígbà tó débẹ̀, ó ṣe àwọn àlàyé ọ̀rọ̀ kan tó jẹ́ àlàyé ọ̀rọ̀ eléyìí tó jẹ́ pé ó yani lẹ́nu. Ìgbà tó débẹ̀, ó ṣe àwọn àlàyé kan tó jẹ́ pé ó jálàyé ọ̀rọ̀ burúkú. Ọdún lójú ẹlòmíì, àlàyé ọ̀rọ̀ dáadáa ni o. Ó sọ̀rọ̀ pé káwọn èèyàn tiẹ̀ kọ́kọ́ jọ̀ kan dákun, báwo ni wọ́n ṣe ní sọ rally tí wọ́n ṣe fún Mohbad yìí kó má lọ dàbí tàsìkò EndSARS? Because ẹ mọ̀ pé gbogbo nǹkan tèkó ló máa ń yàtọ̀. Wọ́n ṣe rally ní gbogbo state, èrò pọ̀ o, ṣùgbọ́n tèkó yàtọ̀. Ìyábọ̀ Òjó ní àwọn èèyàn gbọ́dọ̀ fi ọgbọ́n ṣe é pé lẹ́yìn ìgbà tí wọ́n bá kúrò níbi rally yẹn, kó ní kálukú máa lọ sílé. Ṣùgbọ́n níbi candle night yẹn, ó ní bòǹgàn tiẹ̀ ṣe débẹ̀, ó ní wọ́n jẹ́ kó nǹkan sọ̀rọ̀. Ó lóun náà sọ pé òun fẹ́ bá àwọn èèyàn sọ̀rọ̀, kó ń bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀ láti lè address wọn. Ó ní ṣùgbọ́n wọn jẹ́ kóun sọ nǹkan kan, wípé wọ́n láwọn tẹ̀lé protocol. Ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ ẹ gbọ́ díẹ̀ nú ọ̀rọ̀ yẹn náà, ẹ gbọ́ díẹ̀ ńbẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ díẹ̀ nú ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó yẹn náà, so that àwọn nǹkan yìí ò ní dàbí.
See, I said this thing from day one and I've been saying it. I kept saying it, no distractions, no distractions, no distractions, because I know that there's going to be a whole lot of distraction.
Ṣẹ́rí ibi tó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀, because ó ní bóun bá ṣe fojú wọ̀rọ̀ láti bẹ̀rẹ̀, òun mọ̀ pé distraction rẹpẹtẹ máa wà. Mohbad ni wọ́n máa sọ pé wọ́n ń ṣe candle night fún, Mohbad ni wọ́n máa sọ pé àwọn ń ṣe rally fún, nǹkan míì ni yóò lọ máa ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń jáde tó jẹ́ pé ìbẹ̀rù Ọlọ́run kankan ò sí lọ́kàn wọn. Mohbad ni wọ́n máa, in the name of Mohbad, wọ́n á dẹ̀ tó máa fi kíní, wọ́n á máa fi corrupt ọ̀pọ̀lọpọ̀ atrocities.
A whole lot of distraction.
Ẹ jẹ́ fásitì sọ̀rọ̀ wájú díẹ̀.
Everything with the police, with the government, with everybody.
But the lawyer, lawyer kí ló ń jẹ́? Lawyer Somi did not allow me to see anything on the stage. They said they were following protocols.
Mo rò pé ẹ gbọ́ nǹkan tí Ìyábọ̀ Òjó sọ. Wọ́n lẹ́nìkan wà tó ń jẹ́ lọ́ọ̀yà Sanmi, ìkan lára àwọn organizer. Ìyábọ̀ Òjó ní bóun ṣe débẹ̀ pé bóun ṣe fẹ́ address àwọn èèyàn, ó ní wọ́n jẹ́ kóun sọ̀rọ̀. Ó náà sọ pé protocol àwọn ń tẹ̀lé. Now, ẹ gbọ́ síwájú díẹ̀.
So I step back and allow them do their thing and praying in my heart that everything goes on fine. So now I have asked them, because I heard that they said they ended, the show was supposed to end. I asked them, "Is there any time on the flyer?" They said no. I asked them, "Did they announce it?" They said they announced it. So I told them they have to get the video and post it to show that they announced it, because if they have announced it that the candlelight has ended, then I expected everybody to have gone home. So I don't know what happened, because now they said they started throwing tear gas, that some people said they are the new Nigeria, that they are still there, that they were.
Ṣé rí ibi tá à ń lọ àti nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ń bẹ̀, ohun gangan nìyẹn. Ìyábọ̀ Òjó ní lẹ́yìn ìgbà tó ń kúrò ń bẹ̀, ó lóun gbọ́ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ pé ibi tí wọ́n end up ẹ̀ sí, wọ́n bẹ̀rẹ̀ sí tí àwọn èèyàn girigirigirigiri pé àwọn kan sọ pé wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé ọ̀rọ̀ pé àwọn ní New Nigeria kìíní kan, bóyá ọ̀rọ̀ politics tó ti fẹ́ wọ̀ bẹ̀. Ìyẹn ni pé bí ìgbà táwọn kan tó ti fẹ́ hijack rally tí wọ́n ń ṣe fún Mohbad, bí ìgbà táwọn kan tó ti fẹ́ hijack ẹ̀ mọ́ wọn lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olùgbọ́ wa, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń tẹ̀lé wa, mo láyọ̀ láti sọ fún yín pé ẹ máa fi àdúrà gidi gan tó tóbi kẹ́ ẹ máa fi ran gbogbo àwọn tó fẹ́ ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ justice for Mohbad yẹn lọ́wọ́. Ẹ gbọ́ bí mo ṣe put ọ̀rọ̀ yẹn pé kẹ́ ẹ máa fi àdúrà ran gbogbo àwọn tí ó fẹ́ ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ justice for Mohbad yẹn, k'Ọlọ́run bá wa ràn wọ́n lọ́wọ́, kó dẹ̀ bá wa kó sí wọn lọ́kàn, torí pé a ní àwọn èèyàn tó jẹ́ pé ìdájọ́ òdodo wọn lè mú jáde, tí wọ́n á dẹ̀ mú jáde tó jẹ́ pé nǹkan kan ò ní ṣẹlẹ̀. Àfi kí Ọlọ́run kó jọ̀ọ́ kó bá wa dúró tì wọ́n, kó dẹ̀ bá wa ràn wọ́n lọ́wọ́, torí pé kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀, kò sí nǹkan tí a lè gbọ́ bí ó jẹ́ pé dáadáa ló wu àwa ká gbọ́, torí pé dídùn dídùn òun la máa ń gbọ́ nílé olódodo. Ọlọ́run á dẹ̀ wọlá pé ọmọ Mohbad yìí, ọ̀dọ́mọdé tó ṣẹ̀ ń dìde bọ̀, tó gbèrò láti gbé ògo ìdílé ẹ̀ ga, tí àwọn kan dẹ̀ dá lẹ́mìí, wọ́n dẹ̀ dá ẹ̀mí ẹ̀ lógbòdò lójijì. Ọlọ́run bá wa wọlá yẹn, á bá wa dúró ti òkú ẹ̀. Ọlọ́run á wọlá yẹn, á bá wa dúró ti gbogbo àwọn tó fẹ́ ràn wá lọ́wọ́ láti lè rí ìdájọ́ òdodo. Lẹ́ẹ̀kan sí i, a kí Ṣèyí Tinubu tó jẹ́ ọmọ president fún ipa takuntakun tí wọ́n kó àti fún nínáwó tí wọ́n náwó sí ìdílé Mohbad. Lágbára Ọlọ́run, ojú òní tì yín o. Àdèmọ́ nǹkan tẹ́ ṣe àmọ́ lórí. I really appreciate gbogbo àwọn ọ̀dọ́ Nàìjíríà. Wọ́n ní kí a bá wọn kí yín wípé ẹ ṣé gan o. Ibi tẹ́ ẹ ti mówó yẹn kò ní tán, kò tiẹ̀ kò lè tán náà, but síbẹ̀ náà wọ́n tó máa ṣàdúrà yẹn ni. Ọlọ́run àwa jọ àáfẹ́ yín náà lẹ́mìí gígùn. Ẹ ṣé gan. Wọ́n ní ká bá wọn dúpẹ́ lọ́wọ́ yín pé lórí support eléyìí tẹ́ ẹ ṣe fún Mohbad, because tẹ́ bá ṣoore fún ọmọ Mohbad àtìyàwó ẹ̀, Mohbad náà lẹ ṣe fún. A dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sísà tó àdéhìí jù báyìí lọ. Ṣùgbọ́n ẹ̀yin yẹn wa, kó tó di pé a lọ, mo sọ fún yín pé ìpolówó tá a ní lórí ètò yìí, a máa pín wọnú àwọn ètò ní a ní play gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà kó má bàa gba time yín. Ṣùgbọ́n ìpolówó ilé tá a fi máa káàdì ètò yìí ńlẹ̀, òun náà ní ti iléeṣẹ́ OEA, fún àǹfààní gbogbo ẹ̀yin tó jẹ́ pé bóyá ẹ bá ní àrùn kan tàbí àìsàn kan tó bá wà nínú ara yín, ẹ má dára yín láàmú. Tó bá ní àrùn kan tàbí àìsàn kan ilé tó ń yọ ẹlẹ́nu nínú àgọ́ ara, pé wọ́n níléeṣẹ́ OEA. Ìwọ ṣàlàyé, because tewétegbò ní nǹkan táwọn ń produce níléeṣẹ́ wọn. Wọ́n láwọn oògùn ìbílẹ̀ tó wà nínú capsule, ó wà lólómi, ó wà ní powder. Tó bá ti rí pé àrùn kan ń bẹ lára ẹ̀ tàbí àìsàn kan ń bẹ lára ẹ̀, gbìyànjú kó lọ máa ra gbogbo àwọn egbòogi tó bá ń jáde láti iléeṣẹ́ OEA Herbs. Ìpolówó wọn la fi máa kásẹ̀ ètò yìí lẹ̀. Fóònù nọ́mbà wọn lélẹ́yìí: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Ẹ ṣé gan ni tí ẹ̀ ń gbọ́ wa. Quadri Hamzat, èmi ni tiyín tòótọ́. Justice for Mohbad. Ẹ ṣeun, Á tún pàdé ní abala ètò wa tó ṣẹ́kù.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.